Àmọ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè bẹ́ẹ̀ o. Ojú òní mọ́ tutù mọ́, àmọ̀ dúpẹ́ lọ́wọ́ ọba mi lókè. Ọba mi àríro àlá. Gbígbín ní tìǹbì àkẹ́ àkún bá mi, wọ́n mọ̀ tún kí n lónìí o. Ojúmọ́ kó máa lónìí. Ojúmọ́ ire ni. Ojúmọ́ ayọ̀ ni. Ojúmọ́ àìkú kése baálẹ̀ ọ̀rọ̀. Gbogbo ojú kó mi wò mí lọ́ọ́lọ́ọ́, mi ojú kí n fi mí ní wò mí. Èmọ̀ ní relédè yín o. Mi etí kí n fi mí gbọ́ mi láfiánú kí n fi mí gbọ́ mi. Ẹni di èdè ní sí bùkátà kí a máa ná ó lé lórí. Ẹ̀ kójúmọ́ bá tẹ mọ́ bẹ́ẹ̀ ni a gbọ́ porodo poro poro poro. Ẹ̀yin kílẹ̀ bá ti mọ́ bẹ́ẹ̀ ni a máa gbọ́ gìrì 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 ẹsẹ̀. Tí wọ́n rí ojúmọ́ kọ́ máa lónìí, lónìí ọjọ́ ajé yìí, ọjọ́ kẹfà oṣù Ọ̀pẹ, 2021. Lójúmọ́ ire ni o. Àìkú ojúmọ́ ayọ̀ kése baálé ọ̀rọ̀. Ṣé rí ọdún ká wá, ẹ mọ̀ ní dí àmẹ́rù lọ o, ẹni dí àmẹ́rù lọ. Bọ́dún kọ́ mi bọ̀ bó ṣe mí súnmọ́ a, kí àná mi súnmọ́ kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀. Bí wúrẹ́, ayọ̀, ìbùkún, ugbéga la fi aṣọdún láṣẹ Olódùmarè. Gbogbo èèyàn ọmọ ajíwárin pátápátá mo máa ṣàdúrà kò yín o. Mi ṣe mí lọ síbi iṣẹ́ òòjọ́ rin lónìí. Mi ògún mọ̀ ní fẹ́ràn yín ní ilẹ̀ lẹ́ o. Mi àyún lọ, àyún bọ̀ kọ́ yẹran. Ìrìnàjò ní ajẹ́ o lónìí. Gbogbo èèyàn arìnrìnàjò pátápátá porogodo. Gbogbo èèyàn oníṣẹ́ ọwọ́ pátápátá. Àpamọ́ o. Gbogbo èèyàn bàbá lọ́jà, ìyá lọ́jà, gbogbo ìṣọwọ́ káràkátà pátápátá. Gbogbo èèyàn ọmọ lọ́jà ilẹ̀. Ẹnì pọ̀ sájà di àpẹẹrẹ o. Ẹ o. Gbogbo oníṣẹ́ ọwọ́ pátápátá, oníṣẹ́ ìjọba. Ẹ ọ̀rìn bẹ́ẹ̀. Ni a fi gbẹ̀tọ́ rin láṣẹ Olódùmarè. Àmọ́, bá ṣe mí ṣe kìràkìtà, ká mí sá sókè, ká mí sá sódò pé kókò lè rí a nì, kí lè máa pọ́n lórí. Ká má máa wojú ẹgbẹ́, wojú ọ̀gbàrí a, ká tó bòkèlè sẹ́nu. Kíni kan wà kí mo fi mọ̀ fẹ́ bá yín sọ o. Ẹ mọ̀ pé lọ́dọ̀ tèmi o, orí lè balẹ̀ bẹ́ẹ̀ kí mọ̀ yí nǹkan kan lọ́dọ̀ mi. Ẹ mọ̀ pé ní àgbà Yorùbá wọn bọ̀, ayọ̀ ọgbọ́n inú ẹni ọ̀nà bẹ́ẹ̀ lọ ní fi rẹ sí. Àmọ́ ìmọ̀ràn yẹn àgbà ni wọ́n fi gùn ún. Yé ní túmọ̀ sí wípé má tẹ̀ sí ìmọ̀ ara rẹ nìkan. Ọgbọ́n ara rẹ ètò máa wá ìmọ̀kùmọ̀. Tí ìrànrọ́ kí mo kàn fẹ́ bá yín sọ lónìí ni wípé, gbogbo bí a ṣe ń sá kìràkìtà, kìràkìtà, kí a mí sá sókè, kí a mí sá odò ni pé kí lè dáa fún ara ria àti fún mọ̀lẹ́bí ria, fọ́kọ, fáya, fọ́mọ ria. Kíni kan lá wà o. Mo fẹ́ kí n lá tẹ́tí ní bẹ́ẹ̀ kí a gbọ́ mi, etí ní méjèèjì bẹ́ẹ̀. Kí a ṣe kíni? Kí a gbọ́ mi. Ìyá mi létí inú ní o, torí pé ejò kí mi wò ní. Etí inú lẹ́ lò, etí inú lẹ́ lò. Ní àgbà Yorùbá bọ̀, ẹ̀yin kí àgbọ̀nrín kí ẹ bá lọ síbi ẹ̀bìtì. Ẹ̀bìtì lè pa pàkúté ọdẹ, ẹ lè mú. Ẹ lè mú. Gbogbo èèyàn awakọ̀ pátápátá. Gbogbo èèyàn ajígbárin mú, èèyàn ajíwárin pátápátá. Kí n bá ti mú tín, ìmọ̀ wọkọ̀. Kí n bá mi wọ ọkọ̀ bẹ́ẹ̀ kí n bá mi wakọ̀. Ìmọ̀ mi tín. Gbọ̀tún yọ, gbòsì yọ, gbàgede méjì yọ fó dá. Ẹ yẹ ayẹmọlúwàbí, ẹrù àkójù lákòókò ká wà. Ẹ yẹ á. Eré káàsá láti oṣù kínní January. Nígbò ládé oṣù Ọ̀pẹ ká wà, oṣù December. Káyé eré nìkan ni aláfẹ́ sá. Àà, ìmọ̀ yòókù díẹ̀ káàtó. Gbogbo òfin kan rọ̀ mọ́ ìrìnnà ojú pópó, ǹjẹ́ a máa tẹ̀lé? Ǹjẹ́ ajé létí ọmọ? Kájé létí ọmọ. Ẹrù àkójù, má mọ̀ ya ọkọ̀, má ya ọkọ̀ sílẹ̀, ọkọ̀ kan bá wà níwájú rẹ̀ bẹ́ẹ̀. Má ya sílẹ̀ rárá rárá níbi kẹ́ ti sùn. Ibi kọ́ bá ti sùn ni, kọ́ bá ti dáa ni, ní kọ́ ti ya ọkọ̀ sílẹ̀ lójú pópó, lójú títì. Asúré tètè, ayé ẹ kọjá ulé. Arìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ kí mi wò ni. Ẹ sùn ṣáájò. Ǹjẹ́ a máa ṣe wọ̀ ká máa ṣe jẹ́jẹ́ lópin ọ̀sẹ̀? Kí máa rí ọwọ́ ọkọ̀, kí máa rí ọlọ́kọ̀ mìíràn. Kọ́ bá sáré, wúúú, ká máa kàn lọ bí oyin, ká máa kàn lọ bí òkò. Kọ́ ó ti rí ká bí àmì rè. Àtẹni ṣe jẹ́jẹ́ kó fi sùúrù, kó fi wa ọkọ̀. Adélé láyọ̀. Adélé láyọ̀. Ìmọ̀jà máa kánjú awọ ọkọ̀. Ẹrù àkójù náà ẹlòmíì, kí máa rí awakọ̀ mìíràn. Ọlọ́kọ̀ mìíràn, ó yin olójú kòkòrò bí, mẹ́kan ru tiẹ̀ rí o.
Ọba àdìlé ni, àdìlé, àdìlé ká máa di ẹrù ni, ká máa di torí o kò tí ì rí. Ǹjẹ́ a ṣe jẹ́jẹ́, ǹjẹ́ a ṣe wọ̀ ọ́? Ọdún ayọ̀ la máa ń ṣe o. Ọdún ayọ̀ la ṣá máa ní sọdún ọ̀fọ̀ o. A ní sọdún ìbànújẹ́ o. Láṣẹ Olódùmarè. Ọjọ́ yẹ mo mọ̀ tún rí o. Lónìí, ǹjẹ́ aré mọ́ tẹ̀mí bọ̀ ná.